Ní Mr. Muyiwa yẹn ni wọ́n á tún máa drag ní olórí burúkú ìyàwó arọ yẹn.
Thank you. Labubu, Labubu, ṣé mọ̀ ń gbé ìgbà tí bàbá jáde last week yẹn, I stop everybody kọ́ má sọ̀rọ̀ Múyìwá.
Má.
Ìgbà tí wèrè ọmọ Wùmí rí pé èèyàn kan kò sọ̀rọ̀ Múyìwá ló ṣe lọ gbé picture ẹ̀.
Ìyá ló wá rí post ẹ̀ lánàá.
Ó ṣe lọ gbé picture ẹ̀ so that àwa máa debate lé lórí. Nǹkan tí mi ò dẹ̀ fẹ́ ká ṣe nìyẹn.
Tèmi dídì sọ lọ́jọ́ yẹn ni, in fact mo sọ fún sista Títí gan.
Just a minute.
Mo sọ fún sista Títí pé ṣé sista Títí ń gbọ́. Tèmi dídì sọ ni pé wà ní wọ́n gọ̀ lọ́dọ̀ wọn sẹ́ẹ̀. Wíwá yẹn ni wọ́n tún mú sẹ́nu kíní kan kíní kan kan. Àwọn táyé tèmi ayé ń ṣe ẹ́ pẹ̀lú èpè tó ṣe ayé ń ṣe yí ẹ elétè gbọ̀nàgbọ̀nà bí ètè pọnmọ.
Damisola Bubu, General Sesame, kì í ṣe pé torí bá pé Wùmí gbé picture Múyìwá jáde ni a fi sọ̀rọ̀ kan Múyìwá o. Ó gbé jáde, kò gbé jáde, tọ́rọ̀ bá kan Múyìwá, people will talk about it. Ṣé kí wọ́n máa fún mi lórí? You understand? Tí Múyìwá bá ṣe rere lórí J4M yìí, àwa àní máa sọ̀rọ̀ ẹ̀ bá ṣe ń sọ. Bó dẹ̀ ṣe gbórí jáde yẹn, people have to let him know wípé kó má gbé jù jáde bóyá gbé jáde lọ. Kó má máa rò bóyá pé iṣó tó ìgbẹ́ tó yà sílẹ̀ wípé ajá ti jẹ́ tán. Ìgbẹ́ tó yà sílẹ̀ lórí J4M ó ti rùn, ajá ó ti jẹ́ tán. Kó má tún wá fi rádaràda, kó má tún wá fi ba ilé táwọn èèyàn tuntun wò lójú, kó má fi bàjẹ́. So that one is necessary. So kì í sọ̀rọ̀ pé bí a torí pé Wùmí post àbí Wùmí ò post ẹ̀ làwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ pa ẹ̀. You understand? It has never been about Múyìwá posting, about Wùmí posting Múyìwá. Múyìwá fún ara èèyàn burúkú ni. You understand? So it's not that pé àwọn èèyàn fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀gbọ́n fẹ́ máa sùn lé lórí. Tọ́rọ̀ bá kan ọ̀rọ̀ Múyìwá, wọ́n á fún jẹ. Tó bá dẹ̀ tó kan ọ̀rọ̀ Wùmí, wọ́n á fún jẹ. Ẹni tó bá ti kàn wọ́n á fún jẹ. That's why it's very important kó lọ́kọ́ máa sọ bóyá máa ṣe. Nítorí ibi tó bá tọ́rọ̀ bá ti kan ẹni yẹn, àríṣe láríkà, wọ́n á ṣìwé náà tí kan wọ́n á fún jẹ ni. Mo kàn tẹ́mi, wọ́n á fún tẹ́mi jẹ. Gbogbo ẹni bọ̀ tó bá ti ṣe nǹkan burúkú, ṣé kò kan láti àkínfún láti jẹ ni? So kí ló special about Múyìwá, whatever. Me, I don't see any special about him. You understand? Wọn ò bá mọ̀ pé ọjọ́ òní máa wáyé, ìbá ti ṣe dáadáa látẹ̀yìn náà. Kí ló ṣe dáadáa fún? Kí ló ṣe orí ibú fún? That is it. So please, it's another beer. Tí Múyìwá bá ṣe dáadáa, á gba tiẹ̀ kòbákòbá ní. Dáadáa tó dẹ̀ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ó bá gbórí jáde last time, àwọn èèyàn tún ní rántí ẹ̀ mọ́ náà. Òun kó wá sọ̀dí tó fi gbórí jáde síta. Kí ló gbórí jáde síta fún? Ta ló ń retí orí ẹ̀ níta? Who is expecting his head that side? We are talking about DNA àti sọ débì kan, wọ́n ti ṣe DNA, ó ń gbórí jáde. So what are you trying to do? Before you do that nonsense, kó mọ̀ pé àwọn èèyàn ready fóun. That's what we are saying. So àti Múyìwá àti Wùmí kò sí yàtọ̀ lára àwọn méjì.
À ń ṣọ́ wọn lọ́wọ́ lẹ́sẹ̀ ni. If anything happens to this DNA, Jerry Muyiwa tẹ̀ fẹ́ ká dárúkọ yẹn.
Lójú tèmi, Wùmí àti Wùmí àti Múyìwá, let me tell you, ọ̀rọ̀ Múyìwá àti Wùmí ó dàbí ìgbà tí Ìyábọ̀ Òjó tó bá ń bú Gistlover ni.
Sọ gbọ́ fúnra mi màá ṣí láì.
Ta ni mọ̀ pé Ìyábọ̀ Òjó àti Gistlover pé the same thing ni wọ́n. So that's the game they are playing. So me, I don't see any difference between Múyìwá and Wùmí. Wùmí á gbá tiẹ̀, Múyìwá á gbá tiẹ̀ ni. Kó má lọ wà bóyá òun ti pẹ́ ẹ, wọ́n ti gbàgbé. Á gbàgbé o, á gbàgbé rárá. Iná ogun, ìyẹn ogun ọdún ni, ó ń gbóná fẹlifẹli ni. Kí Múyìwá jẹ́ kó yẹ lọ pé tó bá ṣe rádaràda rí rádaràda. That is it. Àwọn tó dẹ̀ kí ni kó kọ́ kó mọ kó everybody wá focus. Kí Múyìwá máa dà nǹkan táwọn ètò ní plan kó máa dàrú. That is my own. That is my own that I'm saying. So it's not that pé mi nìkan máa dúró lórí ọ̀rọ̀ Múyìwá pé kẹ́ ẹ gbé Múyìwá kẹ́ fi ṣe background kẹ́ máa bu. No, mi nìkan máa ṣe show fún Múyìwá. But tọ́rọ̀ bá jọ mọ́ ọ̀rọ̀ ibi tó yẹ kó gbé ẹ̀ ti jáde, á jáde, wọ́n á fún jẹ. Àwọn èèyàn tó continue. Kí ẹ máa ṣọ́ ìwà, kó máa ṣọ́ ibi ṣe. Nítorí ẹni tó bá yàgbẹ́, ó lè gbàgbé, but ẹni tó kó ìgbẹ́ yẹn kò ní gbàgbé. That is it o. Àríṣe láríkà o. Eléyìí tó tọ́ sí Múyìwá ni Múyìwá gbà. Eléyìí tó tọ́ sí Wùmí, Wùmí máa gbà á. Eléyìí tó tọ́ sí Òdùmọ̀ṣù, ó ń gbà á. Eléyìí tó tọ́ sí Làgàtà, ó ń gbà á. Eléyìí tó tọ́ sí Làtí, ó ń gbà á. Eléyìí tó tọ́ sí Tẹ́mi, ó ń gbà á. Everybody gbà títí ẹni. Everybody á gbà títí ẹni. Ìyẹn ò kí ṣe wàhálà. Thank you.
Ọjàyé apààyàn gbọ́mọ lọ fọlọ́mọ ss lọmọ ọwọ́ ẹ̀ ó gbé fún bàbá ẹ̀ aa ní Mohbad olè alọ́kó lóhùn kígbe ọgbọ́n Saheed fún.
Daddy Prince, Daddy Prince fẹ́.
Yeah, ẹ kú ètò, good afternoon everyone.
Good afternoon, sir.
Làbúbù ẹ̀yin àwọn sójà nìyẹn, sẹ́sì mi, ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò. Ọ̀rọ̀ tí Vengas ń sọ lọ́wọ́ ẹ̀ ni mo fẹ́ buttress. Because ọjọ́ tí bàbá jáde láàṣẹ, inú bí mi díẹ̀ ń jọ ẹ̀, but mo send request after tí Múyìwá sọ̀rọ̀ tán jọ ẹ̀ pé bóyá kán lè gbé mi wọlé, but unfortunately wọ́n gbé mi wọlé, but mo pass message mi accordingly to the.
Proper channel after the show. Ṣé rí, Muyiwa is a stupid man. Kò sí nǹkan méjì tó jẹ́ kánú gbé mi wọlé lọ́jọ́ yẹn ni màá láṣẹ dáhùn lórí ibẹ̀ yẹn ni. Is Muyiwa better than Daddy York? Is he better than Vegas?
God bless you.
Is he better than Abi Billion? Is it better than Sesame? Or is it better than you, Labubu? Is it better than any one of you hosts? He can. What help is he doing for Baba Mohbad? I just want to know. What assistance is he render for this justice? That is the question I wanted to ask him that very day in presence of Baba Mohbad. Is it an accountant just to come and monitor how they spend money or to be giving money out? If not because of you people, the hosts, that doing show every day, every time, day, night, afternoon, this justice for Mohbad is already dead. Muyiwa will go, ó máa lọ bí ejò tí wọ́n ṣán lọ́pàá. Tó bá ti wà ibi, ìwà aburú, á lọ forí pamọ́. Baba Mohbad bá wá jáde, he will use that opportunity to come to surface. Á wá jáde lábẹ́ Baba Mohbad. Á fi Baba Mohbad á sọ di ìgbín tó fi ara pamọ́. Why ló fi jẹ́ pé ìgbà tí Baba Mohbad bá jáde gangan lòun náà gbọ́dọ̀ jáde? Ṣé òun ò ní page ni? Kò ní profile ibi tó ti lè jáde kóun náà ṣe show bẹ́ẹ̀ ṣe ń ṣe show yìí? Tó bá sọ, wọ́n á sọ pé iṣẹ́, what mean by iṣẹ́? Ṣẹ́yìn ò níṣẹ́ ni? Àbáwá tá à ń sọ yà níṣẹ́? Or we are just jobless, we are not working. That's why we have the opportunity of coming online. Which type of job is he doing? It's not better than any of us here. What is he doing abroad? You should tell me his qualification. You should tell me his stand, his what in that abroad. I've seen his picture several times now. Irú yẹn gan bí ọba rí gan ta á dàbẹ́ ni pé ẹni tó nulẹ̀ ni. Very ras. Now, if you want to support your uncle, èèyàn support yẹ gbagbagbagba ni, physically, financially. Èlò gan ló ń contribute? Tàbá sọ pé bóyá torí owó ló fi ràn bàbá yẹn lọ́wọ́. He is not doing anything for justice. He's not looking for justice. That is not the way to do justice. Tóun náà bá gbé show kalẹ̀ lẹ́kọ̀ọ̀kan, tó bá ń ṣe chat, bóyá ẹ̀kan láàrin oṣù kan, ẹ̀kan, people will, òun náà máa sọ̀rọ̀, a máa ní nǹkan tó máa advice, a máa ní nǹkan tó máa ṣe. Kì í ṣe pé kó lọ forí pamọ́ o, kó lọ bí 6 months, 4 months, 3 months, kó wá bọ́ síta, kó ó máa wá gbé ìlú gángan ṣọ́ọ̀ṣì wọlé. Ta ló lọ ṣọ́ọ̀ṣì nínú wa? Ta ló gbọ́ Ọlọ́run gbọ́? Gbogbo ètò ìṣe yẹn, sàkárà máa jẹ ni. Àwọn wicked people ló máa ń ṣe bẹ́ẹ̀. Àwa sọ̀rọ̀ ẹ̀ di pastor sọ̀rọ̀ gan ìyóṣòwò gbọ́ Ọlọ́run gbọ́ bó ṣe wà yẹn. Táwa máa gbàdá Ọlọ́run yọ lọ́jọ́ yẹn tán gbé mi wọlé mú inú bí mi gan. I DM Láìdé pé kó gbé mi wọlé, kó gbé mi wọlé, kó gbé mi wọlé, but olóhùn ò lè gbéyàn wọlé. It's rubbish, because I want to talk to his sense. That is not how to help somebody. That is not how to fight this justice. Tí irú àwọn Bukky Jesse yẹn ò bá síbẹ̀, irú ẹ̀yin ò bá síbẹ̀, iṣẹ́ ẹ rò pé ẹ máa wà níbi tẹ wà yìí ni? Ẹ máa rò pé gọ́ọ̀mẹ̀ntì máa dá yín lókè, everybody kàn sá pamọ́, everybody dákẹ́. Ẹ rò pé gọ́ọ̀mẹ̀ntì máa take it serious ni? It's because people are not quiet. That's why people, the government are feel bothered. It's because you are not keeping quiet. Afo ó máa lọ forí pamọ́ tó bá ti ṣe àwọn rádaràdà rádaràdà, òun ló ba justice ẹ̀ dé gbogbo ibi tó dé. If people are talking, if people are giving their grievances and giving their mind out about me, well, let them say it. Anybody want to record, let them record it. That is not the way to do things. Meanwhile, it's not doing good to the justice. Kàkà náà, ó ń fawọ́ aago justice ẹ̀yìn ni. If you people don't know, ó fọwọ́ ẹ̀ sẹ́yìn ni. When you say somebody is a power of attorney, do you know what is mean? Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ló gbọ́dọ̀ máa wà active. Kì í ṣe pé kó lọ sí ìsìnmọ̀ kan wá ní power of attorney, wá ní òkè wọ́n fẹ́ náwó kan, kó wá gbórí bọ́ síta, kó wá máa ṣe rádaràdà rádaràdà. It's rubbish. So ẹ̀yin tẹ́ ẹ kàn ń béèrè nípa ọ̀rọ̀ the next
But daddy, kì í ṣe power of attorney tún ni Múyìwá ṣe bó ti wọ́n ti yọ kúrò.
No, mo fi sọ̀rọ̀ débẹ̀ ni mo kàn sọ̀rọ̀ ní pé ṣebí uncle rẹ̀ ló pè.
But Right now, ṣebí Múyìwá ò ní anything nínú justice, ṣebí wọ́n ti àti bá ṣe jọ́ta ti lé náà ló ti lọ àbí?
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn pé irú tó wá jáde lọ́jọ́ yẹn kò ní ìdẹ̀ kí ló wá jáde fún. Ó fi bàbá Mohbad cover láti wá jáde again ni. Òun ò ṣe gbé show tiẹ̀ jáde kóun ṣe show lórí péjì tiẹ̀.
Kí gbogbo yẹn ó kàn like láti ó fẹ́ máa disgrace bàbá Mohbad ni. Wàláì, that's what I see.
Mo fi gbé show tiẹ̀ jáde, ó yẹ kí wọ́n ẹ understand nǹkan tí mò ń tọ́ láti sọ.
Just he wants to dent that man's image. Now that everyone has started loving that man, he now wants to come around and bring stains to that man's white garment.
Bẹ́ẹ̀ ni nà, bẹ́ẹ̀ ni.
It's nowhere.
A máa sọ ni
The whole world is loving the man now. You just go jáde.
a máa sọ wípé a máa ka Bible, a máa gba, a wá máa kọrin òṣì, orin yẹ̀yẹ́ òṣì tó ń kọ́ ń bẹ̀.
Who told you to come out? Ta ló ní wọ́n miss yẹ? Ta ló ní wọ́n miss yẹ? Ààrí ibi tó ti defend bàbá yẹn rí. Ààrí ibi tó ti defend bàbá yẹn rí. Kò dẹ̀ gbórí jáde.
Ìjọ wo lòun jáde tó wá ṣe show bẹ́ẹ̀ ṣe show yìí?
What nonsense? What nonsense?
Ìjọ wo ló jáde tó ṣe anything? He's not doing anything there. He has gone for good. Leave him alone, let him go. Then regarding to anything tí àwọn coroner inquest ṣe yẹ, law has the procedure, law has its process. So we should just leave SAN Shittu. He know what to do and he will do it accordingly. Ẹ̀yẹ́ má worry. So I will not say more than that.
Trust them.
Ẹ kí lẹ́mí yẹn ní don't trust them, me understand nǹkan tẹ́ sọ.
Ẹ mo fẹ́ bèrè question lórí mo fẹ́ bèrè question lórí SAN Shittu.
To trust Lagos State, all their procedure.
Ṣé òótọ́ ni mo ní online ni mo ti gbọ́ o.
You cannot trust Lagos State. Lagos State is the people that hold our hand.
Ẹ jẹ́ mo fẹ́ bèrè question lórí SAN Shittu.
So you cannot trust them now.
Ṣé òótọ́ ni SAN Shittu ń bá Fọlá Tinubu ṣe case àbí am I wrong?
Mm-mm. Ní sùúrù, SAN Shittu can be a lawyer for anybody. He can be a lawyer to his enemy. So you cannot dictate what job SAN Shittu will take. It is true. SAN Shittu is a lawyer to Fola Tinubu, ọmọ ọ̀dọ̀ Dorcas yẹn. So àwọn Ìyábọ̀ wọ́n gbà fún, which is true. But that one does not determine that he cannot work for anybody. The same this SAN Shittu òun ló ṣàlọ prosecute to Ìyábọ̀ lọ́dọ̀ EFCC. So you can take any job. That's not an issue. Don't let us dwell on that because he was so this, he was do, he cannot do this because he has to do his job. He has to have his living. That is where he's collecting his living to eat.
Daddy Prince, ẹ jọ sàṣẹ́rí gbẹ̀mí ṣe rí ọ̀rọ̀ yẹn. Àbọ̀ corona ní tèmi kò tẹ́ mi lọ́rùn. Ó ti sọ ah ẹ̀sọ́ ṣẹ́rí.
Kò sẹ́ni tó tẹ́ lọ́rùn mà kò sẹ́ni tó tẹ́ lọ́rùn. That's what I said. Yí pé kò tẹ́ SAN Shittu náà lọ́rùn. They will take a necessary step. Ṣé ẹ fẹ́ ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní? Ó dìgbà kó tó lè yé yín ni.
Rárá o, rárá. Báyìí ká sọ bí wọ́n wà bí o, one screen record.
Ẹ leave it like that. Leave it like that.
Ẹ filẹ̀ bẹ́ẹ̀. But ní tèmi o, Ọlọ́run á gba agbára lọ́wọ́ wọn.
Ọlọ́run tẹ̀ ti gbàgbára lọ́wọ́, tọ́lọ́run bá gbára lọ́wọ́ wọn, Very Dark Man ò ní wá sí, kò ní surface.
Kò sọ inú ọ̀rọ̀ yìí.
So Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ wọn, ẹ̀yin lẹ́ẹ̀kan mọ̀, ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ̀yẹ́ mute.
The justice is very very near.
Hello.
Just don't worry, we will collect the justice.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ kọ́ lẹ́ madam, ẹ kọ́ lẹ́ ma.
Good afternoon. Labubu, good afternoon. General Vengeance, good afternoon. Lady iOS. D, I didn't get the other name. Mommy Superb and my sister says to me, how you doing?
Good afternoon. You are welcome, ma.
Yeah. Yes, ma. Daddy Prince have said exactly what I want to say. There are sometimes this justice for Mohbad, I've been saying it. Now God dey run am. It is only God that is running this case. And you can see all what we are facing on this justice. For people to be saying they don't trust SAN Shittu, at what point do you start having doubts about this man? At what point? Don't forget that it is this man
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ máa, mo máa kó òbí sẹ́ńsìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
that brought the driver.
Ẹ Èkó dùn máa bọ̀ lé. Ẹ jọ̀ọ́, mo máa lọ́gà tó sìn. Ẹ Daddy Prince, General Avenger, sexy mi, ẹ jẹ́ kí n sọ fact kan tí mi fẹ́ sọ fún everybody lónìí. Ṣé láwọn tó ń pariwo Sanshitu, Sanshitu, èèyàn Lizzy Anjorin ni wọ́n. Ká ní wípé Fọlọ́bà win ní case Lizzy Anjorin nígbà yẹn. Ká ní Lizzy ò lose case yẹn nígbà yẹn ni, wọ́n á support Sanshitu.
Audible.
But torí pé Fọlá win ní case yẹn nígbà yẹn, òun wọ́n fi ń rojọ́ pé kálé Sanshitu is not possible.
Am I audible? Hello? Hello?
Kò sí lọ́yà tí èèyàn ò lè lò.
Hello?
Ó lè dọ̀lá ń sìn kí n lo fáná wọlé, kò sí nǹkan tó kan anybody.
Hello? Hello, ṣé ń gbọ́ mi? Hello, am I audible?
It's your submission. You are audible. They can hear you now.
Okay. So you forgotten that it was this man that brought àwọn méjèèjì yìí to the extent that we have more evidence. And you don't need action when you're having challenges. You don't expect Sanshitu kó gbéná wojú magistrate kó máa gbà kó máa sọ pé kò mọ̀ nǹkan tó ń ṣe. And as at the time they are reading the verdict, wọn ò ní copy of the CTC lọ́wọ́. You understand? He doesn't have the copy of the CTC. And as at now, I think the CTC came out last 2 weeks. He has to study it. He has to study it, then come out and give Baba necessary things. What to do. I have to tell him what to do. And then Baba will get back to us. We should just exercise patience. We can see what is happening about this case. It wasn't ordinary. See all the challenges we are having with the police, the magistrate, the group that was created. It only takes God's grace that we are at this point today. So why can't we be patient? Do you know what it takes before we discover Eniyan Shoro? Eniyan Shoro came to the social media to talk about his clients. As this time, has he come out to come and say something like that? He hasn't come. So a lè fi nǹkan tó kọ̀ rárá ṣẹlẹ̀ ẹ̀ pé maybe the way he talks, and there was a guy that normally comes to the Obaros platform. That was there that day. They said, you know this sound very well. Ipe títí ó máa fi rán ẹni tó fẹ́ rán lọ sẹ́wọ̀n, he will just be laughing. He will think he doesn't know what to do. He doesn't know what to do, how to solve his case. Títí ó máa fi rán ẹni tí ó tó máa fi tó máa ẹni tó ń bá ṣe case títí ó máa fi rán lọ sẹ́wọ̀n. As in ẹni tí lẹ́sìn sí ó gba èèyàn bí ó ṣe ń bá bàbá Mohbad ṣiṣẹ́ yẹn sìn. Those people that gbogbo àwọn suspect yẹn ó máa sọ̀rọ̀ ni. The man will just be talking. We do think he doesn't know what he's doing. So why can't we be patient? Okay, now that you are saying you don't trust the man, what do you trust? What do you want to bring? Do you understand? What do you want? Do you think he doesn't understand this Baba's case? Do you think he doesn't know that there are a lot of lapses? Do you think he knows that one purọ́, all the people that have come to the inquest, àwọn tó ń purọ́ ó mọ̀, àwọn tó sọ facts ó mọ̀. Do you think he doesn't know what he's doing? If not that the power that be that could help this matter, do you think we will be here today? So I just want our people to just, for now, àti rí nǹkan kan. For now, let's wait till we see something. She understand? Let's wait. The court is on
Madam, hello,
kí ló máa ń pè ní ṣé recess na holiday or something.
hello.
So ẹ má lọ jìnnà.
So by next month now, they will resume.
Ṣé lọ́rọ̀ tẹ̀ ń sọ yìí, èkó dún ẹni sùúrù, network yìí ò dáa.
I think some by then,
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí ní
Ẹ calm down. Ẹ calm down.
maybe something will come up.
last 2 weeks, ọba rán drag Sanshitu ní last 2 weeks.
And Baba also said that
Bàbá dé àgùn òkè wà bá ọba rọ pé má drag wọn, pé bọ̀ tó bá fẹ́ gbọ́ nǹkan nípa wọn pé mí kó wá bá mi.
I thought I understand what mo sọ. Mi ò sọ nípa ọba rọ. Nǹkan tó bá wọn ní kálukú kó sọ. When you don't have evidence, you want to be dragging the man.
Ẹ understand nǹkan tí mò ń sọ.
On what basis?
On what basis are you dragging him?
Àní bàbá gan ti sọ,
Ṣé kó máa lọ
Èkó dùn,
bàbá ní wípé
jà ní ìjókè? Ṣé ẹ̀yin fẹ́ alágbára mámẹ́rò bàbá ọ̀lẹ?
Èkó dùn, Èkó
Ṣé
Hello, hello,
dùn, calm
ẹ tẹ fẹ́
hold on, hold on.
down.
ní sáà nìyẹn ni?
Let us, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Alágbára mámẹ́rò bàbá ọ̀lẹ. Somebody that will just come out and be shouting and be bragging for you and at the end of the day, doing nothing.
Ẹ ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ sàn, ẹ fi wọ́n lẹ̀, fi
Èkó dùn, Èkó
Then Baba
wọ́n lẹ̀.
dùn, please.
Ah,
Let's calm down.
and Baba also said that this man has written petition to Abuja.
báwo lẹ ṣe máa ní control náà pa?
Èkó dùn, ẹ calm down, please.
This man,
Kerry, kò sí anybody tó ń drag SAN Shittu. Nobody can drag that man.
okay, sorry.
Yes, so ẹ má ti take ẹ lọ level yẹn. To be sincere, there is no justice fighter tọkàntọkàn tó máa drag SAN Shittu for now. Let me tell you, the man,
Làbúbù ló sọ sí pé ọba ara ń drag yẹ. Mo ní kò sí ètò kàn mí pẹ̀lú ìyẹn.
yeah, so it's a misunderstanding. I think they have taken care of that angle.
Ẹ understand nǹkan tá à ń sọ, Èkó dùn, ẹ understand nǹkan tá à ń sọ rárá rárá.
Ṣe ẹ
Wọ́n fẹ́ tẹ sọ̀rọ̀ tó sọ̀rọ̀ pé don't touch
Nobody,
ṣe
SAN Shittu, but General Vengeance ti parí ọ̀rọ̀.
My last submission.
General Vengeance ti parí ọ̀rọ̀, ẹ jẹ́ ká gbójú kó ń bẹ̀. Ìwọ tó bá mọ̀ pé o believe nípa justice ni, kò ní kó drag SAN Shittu. Ẹ jẹ́ ká move on.
of course, of course,
Hello, hello.
Wọ́n ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti parí ẹ̀.
Even let me tell you one thing.
Ṣé bójú wọn là ń wò? Wọ́n ti parí ọ̀rọ̀ náà.
If it is not SAN Shittu, let me tell you one thing. If it is ordinary lawyer you take, by now the case is already dead.
of course.
That coroner inquest, SAN Shittu is using his son because he's a senior lawyer, he even senior the magistrate.
Even the magistrate respected him.
Magistrate is working for the government.
The magistrate respected him a lot.
He will respected him. He will be afraid of SAN Shittu. When he saw SAN Shittu on the seat, that is when the coroner inquest changed. Because he cannot bully SAN Shittu.
No.
Because SAN Shittu sitting down in that coroner inquest, he will be looking at SAN Shittu as SAN Shittu is bullying him or bullying her because of the caliber of the son. And this man advised Baba even to go to the media, to be shouting on the media when he saw how things is going. The man is trying. Unless you people that not even go to school, they don't.
God will bless Sanshitu. God bless that man. Oh. God bless that man. As far as I can see,
Ah, the man advised Baba that he should go outside, go to social media, be crying out, call them out. It's your right. That's when Baba started going to media from one media to another. It was the SAN Shittu who advised him. Because he saw what the Lagos government is doing, and he doesn't have any capacity to stop the Lagos state government. He can only do it by law. And these people are the one create the law. They are the one will be disobey the law. So you cannot blame the man for now. He's doing it. This coroner inquest, he's not happy about it, and he know what to do, and he will do it. Don't worry. Ẹ̀yin kọ́ lẹ máa lọ kọ́ wọn ní nǹkan tó máa ṣe. Ah.
God bless you, Jare. Double Prince. Yeah, like I've said, SAN Shittu is very committed. As far as I'm concerned, what I see in that man, very, very committed.
Sir, thank you, sir.
In term of time, in term of resources, he's passionate about this case. Very, very passionate about it. As far as I can see you, it's not what I cannot see. What I can see, that man is actually certain of giving Mohbad justice with everything he has got. We cannot take away the fact that the power that be is against him and against the justice of Mohbad, and they are trying to actually mess him up. I will say that again. The power that be, they are trying to mess even the son himself up. Do you understand? They want to discredit him. They want people to see him as if he's not substantial in his profession. But we know that the man knows, he knows his job and he knows it very well. Do you understand? Son, this useless Falana, you people might think he's not in the case, but he's still in the case. SAN Falana is still so much around in this case. Do you get it? And when SAN Falana has the government behind him, you know he can do anything.
Oh, that's a mommy, that's a stranger.
But SAN Shittu is giving them a serious run for their money. Dilly Queen, please, just a minute. SAN Shittu is giving them serious run for their money. He's giving them serious legal unrest. We might not see it because you are not in a legal field. But for what I can understand with the little knowledge of legal field that I may have, that guy is not taking it easy with them. And San is giving them serious sleepless night. Sleepless night indeed. They know they are committing a lot of legal errors. They know they are doing a lot of legal manipulations just in order just to silence him and to defeat him. But it's not relenting. The same spirit that those of us on the social media have is the same spirit that that man has. And it's going to give them, it's going to stretch it for them.
I'm telling you, it's going to be a serious battle for them too. They are not sleeping. They are not sleeping. So all we can do is just to support him as much as we have been doing. Do you understand? So, and like I said, there's no justice fighter that we drag that Sanshitu, no matter what you think he has done. Even if you think his body language is not telling you that he's not happy, or you think he's happy, for now, everybody should sheath his or her swords. And we are still going to stand fully behind Sanshitu because it's our leading legal counsel. Do you understand? And he's doing so much. And I still believe that he's going to do more. So let us be united and stand behind him. Thank you very much and God bless you. General Spicy Gist, I don't know, you put something on your background.
What this thing you put at the back of this or something, can you read it for us?
Maybe you can for us.
We can't see.
Yes, please read it for us. Thank you.
Firstly, I want to appreciate everybody because ọ̀rọ̀ yẹn ká gbogbo wa lára bí abiyamọ. That is why we keep coming daily to do analysis, to do everything. I sincerely appreciate everybody. And also in the comment section for taking time to comment, to be there. It shows that we are going to get this justice. I truly believe we are going to get this justice, but it may be a bit difficult and tight, like we are saying, but we, at the end of the day, we are going to get justice. And I also realize that the more and more we go into this justice, I can see, ṣé rí gbogbo wa tá à ń sọ̀rọ̀ kì í ṣe pé it's not that people mean evil, or maybe the way they are talking is somehow bó ṣe ká wa lára sí ni, and also sensitivity gbogbo wa to this case ó ti increase sí. So we are so sensitive that we don't want any loophole, which is very good for us pé ká wo critically before anything goes wrong. And to be sincere, Ọlọ́run ló wà lórí ìtẹ́, and it is only God that will take this glory of justice for Mohbad, to be sincere. He always brings in people. Tí kinní yẹn bá ti tutù lọ, á tún kí àwọn èèyàn kan wá, wọ́n á tún ru sókè rárá, á tún ru sókè. Tó bá tún tutù lọ, á tún gbé àwọn kan wọ̀, á tún ru sókè. That shows you that tí justice yẹn ò bá wá, ọ̀rọ̀ yóò ní tán nílẹ̀. I don't pray it take long, but even if it's gonna take long, a ṣì máa rí justice yẹn. Now, in terms of the DNA issue, actually, I would have loved to say this behind to somebody, but téèyàn bá DM yẹn, ẹ lè máa sọ pé this person is not kìnìkan and I don't want issues.
Yeah, Gladiator, if you think it's better said behind the door, please, you can DM people.
But
Try and do it first.
I don't know who to DM and I don't know if they will believe me. So I'm not going to say it too much.
You can DM me. DM me if you want to.
DM Mr. Vengeance. You can DM him.
Thank you.
Okay, but one thing is, at least for the DNA, Marco, I wouldn't go deep. The sample is very key. It's very key, the sample. And also there should be replications, there should be validation. So if Vengeance has given me the opportunity to DM him, I will DM him and we can talk better. But the sample matters a lot. We need replication.
I love the statement you just made that there should be verification.
We need replication.
Yes.
Tó bá jẹ́ 20 replicates ní, a máa ṣe ni.
Yeah, and verification also.
And we need validation. We need validation of that sample with Baba Mohbad. That is it. We must validate whatever sample they are presenting to us as Mohbad sample. We have to validate it with Baba Mohbad first before we go ahead. That is it.
Gladiator, just DM, please. Thank you.
All right. So, let us, thank you so much. Thank you so much. So, ẹ jẹ́ ká, let us calm down. I understand the fact pé this is a spirit that is running in Mohbad spirit. Ó kàn ń kó wọnú ara èèyàn. Ó ń kó wọnú ara èèyàn for almost 2 years now. And I believe that there are still good people in the country. There are still good Nigerians. And God is using this to show us that there are two categories of people. We already know them. We know that there's good and there is bad. But this particular case is revealing to us, to our faces, that you cannot trust anybody. Apart from this justice now, I know that each and every one of us that has been coming and analyzing up to this moment, a lot of things would have changed in our mindset, even concerning family members, concerning those that we call friends.
These are lessons that we are learning and we are picking from. The sensitivity against SAN Shittu. It's good we are sensitive. That is why some people are beginning to see the other side as if bóyá bàbá yìí tí ó fẹ́ ṣe nǹkan, ó fẹ́ gbàbọ̀dì or something. Whereas some people are understanding it from another perspective. But it is good. We are all human beings. We see things differently. We think differently. But the question I now want to raise concerning a SAN. You know how many years in the law school and whatever kéèyàn tó dé SAN, to be sincere. And this man has come out to the world to say that this is a sensitive case and the world is looking at us. And we all know that he is this, in terms of legal representative, he is our number one person. So, ká tiẹ̀ kọ́kọ́ gbà pé justice ni. If he himself now decide pé he wants to gbàbọ̀dè, to be sincere, he's playing with his own integrity. And he will have nowhere to go out after this case. Ó fẹ́ wọ́ ara ẹ̀ ńlẹ̀ pátápátá ni, which I believe somebody of that caliber would not want to trade his integrity for anything. That is my own belief, but we are different. You understand what I mean? But the way I see his own body language, for most of us, tá bá ti lọ sí maybe university, maybe when you are presenting your research, you are doing your project, you are doing your those senior professors will be looking at you, pé kí ló ń sọ, they will look at you, okay. After you present, they will ask questions. You'll be wondering, ah, I thought this man was not even looking at me. I thought this man was not concentrating. How come he's asking me this question? But that is my own understanding of his own body language. Because there was a time he came out of the kí ló máa ń pè, ṣé court náà ń pè? He came out of the court. I think that was the day, that was the period tí Prime Boy ṣì máa ń lọ dáadáa, tó ṣì máa ń béèrè ọ̀rọ̀ lọ. He said, a fẹ́ rúlé Prime Boy lórí, and he laughed. His laugh was not laugh pé ibi tọ́rọ̀ ẹ̀ máa yanjú sí lélẹ̀. His laugh was that mo ń ṣọ́ yín, mo rí ibi tí mo ti fẹ́ gbà yín mú ni. That is my own understanding, because I read people, I read the body language says a lot, even more than what you say in your mouth. So when I looked at him and when he said it, I realized that ó ń rẹ́kẹ́ ni. He has already, ó ti ó bí pé kéèyàn dẹ páńpẹ́ pé ẹ ṣáà kọ́kọ́ kó sí náà, ẹ kó sí, ẹ kó sí, ẹ kó sí, kí n ṣe wá máa yọ file card mi lé yín lọ́wọ́. That is my own understanding. That is my own understanding of his body language. Tẹ bá wo gbogbo ẹ, wọ́n ti ready fún DNA. He knows what he's saying, but ṣé sarcastic ni àbí báwo ni grammar tó ń lò? Dr. Vengeance, he help me with the grammar. So he knows what he's saying cunningly.
Well, sarcastically.
Ó ń tẹ̀lé Sarcastically, yes.
Yeah, he said it sarcastically.
He doesn't want to show it, but ó ń show yín pé okay, this is what you believe. Okay, I believe with you. But he's not believing with them. He knows pé ibi tó ń fẹ́ ti gbá wọn mú nìyẹn. Ó kàn fẹ́ rọ́ wọn sínú páńpẹ́ yẹn ni pé let us move on. Let us move on. When we get to the stage where I need to prove myself, I will reveal everything. That is me. That is what I understand. I may be wrong, but to the best of my knowledge, that is what I understand. Now, this is a case that if he absolutely stands for the truth and he does it very well, he becomes, the honor tó máa gbé fún bàbá yẹn, ó ju gbogbo èlò náà fẹ́ fún lọ. He now becomes an internationally recognized person that can fight a case. That is, if he does it well. And if he decides to do it the other way round, the other one, no, ló máa jẹ́, that means he's ready to close up with his profession. And I don't think he wants to do that. So finally, just to wrap up, let's support Baba Mohbad in any way that we have been doing it. Please and please. Do you know the reason why I'm raising this? I have been in support of that man right from day one. I don't know. Nobody can convince me otherwise. Nobody can convince me otherwise. Because if I can see a man, ẹni tí ò ní owó rárá, tó wá train a global star, kò easy. It says a lot about his integrity. It says a lot about his belief. It says a lot about believing in the future, which is his children. Kì í ṣe owó, àìmọye billionaire tí ò rọ́mọ tọ́. Àìmọye billionaire tí ò rọ́mọ tọ́. But if anybody inú tọrọ kọ́bọ̀ bá mi gbéṣó mú 6 wá fún mi ní àmà gbé ládà wá, from there he was able to train a son Not just a son o, ọmọ ológo àgbáyé ni. Anywhere I am, tí n bá tó bá kọ̀ play music yẹn, I will start dancing because I really see Mohbad as a legacy and his legacy must live on. And my children will be wondering, "Mommy, ìta gbangba lẹ wà." I say, "I don't care." If anybody asks me what happens, I'm ready to narrate this story from head to toe. I don't care. Because he has actually left a legacy behind. And how did he get that legacy? It was the father that gave it to him. Fún àwa tá wà níbí báyìí, this is not an issue of emotion. This is an issue of having a father that can pour into you what he knows and what he believes. And this father actually poured into Mohbad everything. Is it about God fearing? He poured it into him. Is it about carpentry work? He poured it into him. Débi tí Mohbad ní sa ó ní ID card carpenter. Is it about phone? He poured it into him. So there are some people, they will be saying, "Eh, bàbá, ṣé bàbá ṣe wà ń kọrin ní ìsín nígbà tọmọ ẹ ti kú?" Ẹ jọ̀ọ́, ṣé èèyàn lẹ́nìí bó ṣe ń kọrin within 24 hours ni? If
No,
tí kinní yẹn ò bá ti sí nínú ẹ̀jẹ̀ ṣé.
Sorry to interject you. Baba has been singing even before Mohbad died.
Ẹ no, ẹ tí gbọ́ mi Ẹ ní sùúrù.
He has released albums.
What I'm saying is, I am telling those people who wants to use that to rubbish the man pé nítorí ọmọ ẹ̀kú ó fẹ́ lo opportunity yẹn kóun náà máa kọrin. And I'm trying to tell them that téèyàn bá tiẹ̀ fẹ́ lo opportunity pé, "Oh, ok, ọmọ kúkú ti kú, jẹ́ sáré fi opportunity yìí sí." Ẹ jọ, ṣé oṣù kan lèèyàn fi ń train orin kíkọ? Can't you see how this man is singing? Ẹ ti mọ̀ pé inú ẹ̀jẹ̀ ni orin yẹn ti wà nínú ẹ̀jẹ̀ bàbá yẹn. Ṣé èèyàn ń train pé èèyàn ń kọrin nínú one month kó dẹ̀ ti máa release orin mẹ́ta, mẹ́rin, márùn-ún, and within one month ló sáré ń train yẹn? Àwọn àdúrà lárí yẹn, àwọn tó ti ń kọ́ àdúrà nìyẹn. Ṣèbóun ló ń kọrin, script writer, songwriter fún Mohbad. And the way this guy actually rubbished his brother is, yeah, ó ti hàn yín pé àtilẹ̀ the hatred has been there. We need to be sincere and be sensitive. Àtilẹ̀ ló ti hate brother ẹ̀. For you to come up on an interview, ṣé mo bó ṣe sọ, ó ní, "Ah, Mohbad, I am the one who used to write song for him. He's a carpenter." Ṣé mo pé kéèyàn sọ̀rọ̀ kó fi wò pé carpenter lásán ni Mohbad náà, kí ló mọ̀, ṣebí èmi ni mò ń kọrin fún. Aye, it shows you how deep the hatred has been. It shows you how deep it has been. Ó tún wá okay, ìwọ tó wá ti ń songwriter láti ọdún yìí tó ti ń kọ́lé Mohbad lọ́wọ́, ẹni tí wọ́n gbélé lọ́wọ́ ó máa kọ́ dáadáa, ìwọ tó wá ń kọrin ó rí kọ náà. So is this not a test that has just shown that gbogbo nǹkan tí wọ́n ń cover yìí, it is ó ní òkúta ẹṣin ẹsẹ̀ yọ síta ni? Why I will go back to Baba Mohbad is that we need to really support that man. There are some cases, recent cases that I've read on Facebook. There is one Ayo who was pied, something like that. The father, Baba ẹ̀ ti kú o, because the Baba couldn't bear the grief of the loss of his son. There is another man like that. Tí ọmọ yẹn tí wọ́n ṣe ọmọ ẹ̀ báyẹn tí bàbá yẹn náà ti kú. And why am I saying it? Baba Mohbad ò ní kú lágbára Ọlọ́run, but we need to give him because ìjà tí bàbá yìí ń jà ó ju ìjà. He is like fighting the system. Ẹnìkan ò dẹ̀ lè dá fight system. We can all see. Let's imagine all of you guys,
This thing for us now. The back, your back something.
All the critical thinkers, all